Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Ṣé màmí ìyá oníyàwó lẹ tún lọ gbé wá? Ẹ wo ìyàwó rẹ̀. Monimos mi tiẹ̀ tí máa lo fọ́tò ẹ̀, mo sì ń bọ̀ wá lo fọ́tò wa àtìyá ẹ̀ lórí péjì mi. Ó pẹ́pẹ́ wọn, ìyàwó náà tún gbé fún mi yìí, abẹ́rẹ́ ìyá tó fún ẹ̀tàn tún gbé fún mi. Monimos, ó máa fọjọ́ ọlọ́jọ́ kan dúkú ni, tó bá kéde kọlà kọ́ kí ẹ kú ewu ọmọ, ó máa fọjọ́ ọlọ́jọ́ kan ọmọ, ó ní rọ́mọ sí yẹn. Aṣíàtà àwọn olórí burúkú, àwọn olòṣì. It's because of ransom o. Tí Ìyábọ̀ ò bá ti rí owó gbà lábẹ́ Gistlover, ah, ẹ rí nǹkan tó ṣe fún Pastor Sulaimonu lábẹ́ Gistlover. Ẹ rí nǹkan tó ṣe fún Pastor Sulaimon lábẹ́ Gistlover. Tí Ìyábọ̀ Òjó ò bá ti rí owó gbà lọ́ndà Gistlover, the whole world is in trouble. Mátà tiwa ló máa pa Ìyábọ̀ Òjó tọmọtọmọ ẹ̀. One useless guy on TikTok that is calling you Ṣọlápé. Ẹ filẹ̀, ó ráìtì. Ó ráìtì. Orúkọ mi ń jẹ́ Ṣọlápé. Tó bá pe orúkọ èèyàn lórí kí ló fi pe orúkọ ẹ̀? Ogun ní ṣinimú. Ẹ mọ̀ mí ní ogun ní ṣinimú. Èpè ò kì í ṣìyàn jà. Ẹ jẹ́ kí n tún fún yín. Ogun, anybody ló lè ṣe pé fún anybody. Ogun máa ń ṣìyàn. Irú nǹkan tí Ìyábọ̀ Òjó máa ń dálẹ̀ ṣe mọ̀ pé a lot of people did not know the truth. Wọ́n kọ̀ ló ń forí wọn gbé pé ní. Ogun nìyẹn. Ogun ló máa ń ṣinimú. Ẹ kò lè accuse anybody, ẹ lè bú anybody, ẹ lè gang up lórí anybody. That is wọ́n pè ní ogun. Ogun ní ṣinimú. Èpè kò kì í ṣìyàn jà kó tó ṣépè fún yàn. On what basis wọ́n fi ṣépè fún yàn? Olórí burúkú Farida, egun ọmọdé ẹ̀tẹ́lẹ̀ Ọlọ́run ò ṣàdẹ̀ fún wọ. Àwọn ọmọ àpò tó dẹ lọ́ra ló máa pa ẹ́, Farida. Mò ń jọ́ ọmọ Ṣọlá pé mo ṣẹ́yún, problem tèmi nìyẹn. Mo ṣẹ́yún ìbejì, personal problem mi. Mi ìṣe àfòkù Mohbad gbowó bíi tìyábọ̀ Òjó. Mi ìdẹ̀ lè jọ́ ń lé onípòsí. Mi ìdẹ̀ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ lọ fi ìyá ṣe DNA bí Ìyábọ̀ Òjó. Mi ò dẹ̀ fòkú àwọn ọmọ ọlọ́mọ gba donation. O mọ̀ téèyàn bá pàdé àbí fún ẹ àdàbí. Ìyábọ̀ Òjó ni kó jáde pé àwọn ọ̀rọ̀ tóun sọ o nípa Lizzy o, àdàbí tóun bá parọ́. A ti sọ fún yín títí, ṣùgbọ́n èpè ń jà yín, ogun ń jà yín. Kọ́bọ̀kọ́bọ̀ táwọn ejò tó ṣe jẹ́rìí àwọn Ìyábọ̀ tó ń fún yín, àwọn tó ẹ pẹ̀lẹ́, ẹ kó sì lọ. So Farida, mo ka post ẹ o, kí ló tiẹ̀ kọ ná? Farida, kí ló kọ ná? Ọwọ́ mi bá wọn, ó dùn mọ́ mi jùjùjù, ó dùn mọ́ mi jù, ọwọ́ mi tẹ̀ wọ́n, wọ́n jẹ mo yóò yà ajigbijigbi. Ta ló tún sẹ́ndì ilé báyìí wọ́n lọ? Farida ní Lizzy Anjorin amúrọ̀bà ni ẹ, Ìyábọ̀ Òjó lámúrọ̀bà, Ìyábọ̀ Òjó ló lè o lè dún màtà ní ẹ̀ nà. Ìyábọ̀ Òjó ní amúrọ̀bà Tom Jones. Ìyábọ̀ Òjó amúrọ̀bà ilé onípòsí. Ìyábọ̀ ó fẹ́ sanwó ilé, ebi ti pa wo, ebi ti pa olórí burúkú. Ngbà táwa ń ṣiṣẹ́, olórí burúkú ló ń ṣe baby sitter. Ṣé bá a sọ fún ẹ pé bí máa pa ẹ́?
Farida 120 innocent alọ́kọ̀ ẹ̀ lóun rókù ọmọ kókó lẹ́yìn lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀. Farida apààyàn ní ẹ̀ nà ó. Farida apààyàn yóò pa ọmọ kókó sábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ ni. Apààyàn ní ẹ̀ nà ó. Ìwọ tó ń pa, ìwọ tó ń ta sórí àwọn èèyàn fún Gistlover, gbogbo àwọn tó wá ń fọ ẹsẹ̀ lẹ́sẹ̀ lọ́dọ̀ ẹ̀, ó lọ ń ta sórí wọn fún Gistlover. Àwọn tó bá wá sọ́dọ̀ ẹ̀, ó ń ta sórí wọn fáwọn rọ́bà. Ó tún ṣe drugs. Farida, ó tún ṣe drugs. Farida oní cocaine, Farida oní gbaná lórí burúkú. Jẹ́ ká tiẹ̀ gbádùn ẹ̀ jàre. Ó ti di ata tútù sí wọn lára. Ó ní olè ají oko olóko, olórí burúkú, coming from ẹni tó lọ ra ẹpọ̀n tí ò ṣiṣẹ́ nínú ẹ̀wọ̀n. Ọ̀dẹ̀ ní. Tó bá lọ roko olóko tó bá ṣiṣẹ́, tó padà nílé kọ́, kò pè kò dájú lè bẹ̀rẹ̀ntì tó ń sá kiri. Ìwọ tó lọ roko ẹlẹ́wọ̀n tí ò ṣiṣẹ́, àbí wọ́kọ́ rè òkú àparò tó fi ṣe ọkọ, òkú ẹlẹ́wọ̀n, area boy class. Farida, máa bọ̀ wá wọlé. Ìwọ ló kú táìpù. Farida, máa bọ̀ wá wọlé, máa bọ̀, ó máa láìkélé. Fàárì fàárì Farida olóbò pẹ̀yìnkè olóbò ìdín. Farida, ó máa láìkélé, máa bọ̀ ní ìdí ẹ̀bẹ̀ jà lálẹ́. Máa bọ̀, máa bọ̀ wá wọlé, máa bọ̀. Ah, these people, man. These people, man. Farida, máa bọ̀, já parí ìjà lálẹ́. Ó yá, má bínú, má bínú. Ó yá, wá gbọ́ ilé.
Eléyìí kíkọ gbogbo ẹ̀rí o.
Kí lẹ fi ṣe?
Gbogbo ẹ̀rí.
Kí ló fa wàhálà báyìí torí ọlọ? Ta ló ń send? Ẹ tún send evidence. Evidence tẹ send kò wá pọ̀ jù. Èwo tún ni maxima? Oko ẹlẹ́pọ̀n.
Ọkọ̀ tí mo dáwọ́ lé lórí tí mo rà rèé o. Òun rèé.
Amrọ̀bà oníkókè, nǹkan tó dáwọ́lé lórí rẹ̀. Má bìrì, èmi àti òtí ẹ̀já mọ́, má bọ̀.
Alẹ́ oríṣiríṣi àti Ìbàdàn àti Abẹ́òkúta.
Alẹ́ alẹ́ oríṣiríṣi afàtọ̀ ńkọ́? Ibo ló ti rà á? Ń bọ̀.
Tí mo rà rèé o. Òun rèé. Alẹ́ oríṣiríṣi àti Ìbàdàn àti Abẹ́òkúta àti Ìlọrin, all over the state. Ó ní.
Ṣé o wọ mọ́tò lọ ni? Bó o ṣe tó yẹn, òórùn abẹ́ ẹni ò jẹ́ kókó Démọ́lá ṣiṣẹ́. Òórùn yẹn pọ̀ jù, òórùn yẹn pọ̀ jù, òórùn òbú ẹ ti pọ̀ jù. Wọ́n dẹ̀ ọ́n olókùn ọmọ kókó lábẹ́lẹ̀. Ìyábọ̀ update is nothing less than donation tactics. Why announcing to the world about your legal team if not because of donation? Ìyábọ̀, you have never ceased for subjecting people to bully because of donation. Àṣà ò kì í ṣíwọ́ lọ́wọ́ olè. Tèmítọ́pẹ́, ojú òní tiẹ̀ fún statement tó sọ yẹn. Tèmítọ́pẹ́, báwo ló ṣe mọ̀? Tèmítọ́pẹ́, á máa dáa fún ẹ o. Ìyábọ̀ Òjó òní kò ní announce legal team kẹ̀. Kí ló fẹ́ fi kún? Báwo lẹ fẹ́ dáwó tí ò bá announce legal team? Ó rí pé ó gba àwọn ìyá Akíìmù, ó gba àwọn olórí burúkú, ó gba àwọn àṣì àtà ògbó lórí gbogbo wọn ló máa dá. Amrọ̀bà ní Ìyábọ̀ Òjó sẹ́. Àìwọ́ tó sọ̀rọ̀, Tèmítọ́pẹ́ Lizzy, mi ní wẹ́ẹ̀tì ẹ̀. Ṣé okó yẹn ti kú láti 1860 ni? Èèyàn kan ló ń tú àṣírí Ìyábọ̀ Òjó bí. Ó ní gbogbo update Ìyábọ̀ Òjó, ó ní kò kì í ṣíwọ́ lórí ọ̀rọ̀ donation. Ó ní tó bá fẹ́ gbèyàn lọ sí kóòtù, kí ló dé tó ṣe ń sọ sí social media tí ó bá sí pé nítorí donation ó fẹ́ sanwó lé? Fídíò Farida tẹ́ dà yìí ti pọ̀ jù. That girl bright. Ìyábọ̀, ó fẹ́ sanwó lé, òun ló máa lọ ń dá wàhálà lẹ̀. Kò dẹ̀ win ní court cases kan rí, ó sì jẹ́ mí lówó. Dájúdájú Farida ń ṣe aṣẹ́wó nínú yàrá yẹn. Aléèyàn rí òkú ọmọ kókó síbẹ̀. Ìyábọ̀ update Ọlọ́run.
Ọlọ́ ẹni gbọ́n bàjẹ́. Tèmítọ́pẹ́ Lizzy, ó gbọ́n bàjẹ́. Mo love ẹ, mo love kéèyàn brilliant. Ó ní Ìyábọ̀'s update is nothing less than donation tactics. Why announcing to the world about your legal team if not because of donation? Ìyábọ̀ Òjó, you have never ceased from subjecting people to bully because of donation. Àṣà ò kì í ṣíwó olè ní ẹ́. Ìyábọ̀ no get case. Initially, kí ló wá fún? Kí ló lọ gbé Fọlá wá fún kó wá record nudity èèyàn? Kí ni Ìyábọ̀ Òjó ń fi voice note Mr. Lawal ṣe? Kí ló dé tó jẹ́ pé wọ́n fi voice note yẹn lọ gba donation? Ìyábọ̀ tó ti ṣòfò Priscilla àti Festus àti ikú àìtọ́jọ́ Rakim. Ah, that girl bride said really, so you don't know case wo ni Ìyábọ̀ Òjó win rí? She just say that to gather money, donation. Ètò rẹ̀ ni àwọn ẹ̀dá kan wà, mo ti sọ fáwọn kan ṣẹ́rí, ẹ̀yin ẹ̀dá kan wà, ẹ̀ lè gbọ́n táyé máa fi tán. Tí case bá ṣẹlẹ̀ lórí social media, ẹni tó ní case kó tó sọ̀rọ̀, ó yẹ kí brain tiyín fúnra yín ṣiṣẹ́. Àwọn èèyàn kan wá pè mí lẹ́nu, "Ah ah, Ìyábọ̀, ṣé mo rí kinní tó ṣe kinní kan?" Ìtọ́ èmi ò ṣe ń gbé fóònù àwọn Yorùbá wa. Ṣé Ìyábọ̀ Òjó tó ní, Ìyábọ̀ Òjó tó wá ṣẹ̀wọ̀n l'Ábújá, kí ni Ìyábọ̀ Òjó ṣẹ̀wọ̀n fún l'Ábújá, if I may ask? Ìyábọ̀ Òjó ṣẹ̀wọ̀n based on defamation. So Ìyábọ̀ Òjó ló máa gbé defamation lọ sí court. Ẹ mọ̀ pé case tó ní ní Àbújá náà máa fi nullify any case tí Ìyábọ̀ Òjó bá ṣe. Ìyábọ̀ Òjó tó jáde tó lọ live London Gistlover ló fẹ́ lọ court. Ṣé ẹ gbọ́n ṣá? Ṣé ẹ níláárí ṣá? Ṣáyé yín ò bàjẹ́ ṣá? Ẹ̀yin tẹ́ ẹ gbọ́n, ẹ̀yin blackmailers. Ẹni tó, do you know what it means? Ẹ rí pé bí Very Dark Man ṣe bẹ̀rẹ̀ sí ní play àṣírí Ìyábọ̀ Òjó, Senate President ó gbé lọ cyber bully síta ni. Ẹ lọ wo law cyber bully tí Senate President gbé síta, ó indict Ìyábọ̀ Òjó náà. Ó ní tó bá dá WhatsApp group sílẹ̀, anything tó bá ṣe ní WhatsApp group yẹn, ó ní as the founder of that WhatsApp group, ó ní you will be hold responsible. Blackmailers ò gbọ́n, wọn ò ní lárí, wọn ò ní làákàyè. Ó ṣe ẹ̀wọ̀n ní Àbújá, Ìyábọ̀ Òjó sá lọ. Bí Very Dark Man bó ṣe gbé àṣírí ẹ̀ síta lọ́mọ Ìyábọ̀ Òjó lóyún. Láàrin ọ̀sẹ̀ kan wọ́n bímọ, ọ̀sẹ̀ kejì wọ́n bímọ. Bí Very Dark Man ṣe gbé àṣírí Ìyábọ̀ Òjó jáde, ìyẹn dẹ̀ ti tọ́jú àṣírí yẹn. Ẹ mọ̀ nǹkan tí Ìyábọ̀ Òjó, ẹ mọ̀ wípé for Ìyábọ̀ Òjó to go live under Gistlover, you don't know what it means legally. And for the fact that ikú gbóná Priscilla ó jọ Ìyábọ̀ Òjó lọ allege àwọn èèyàn, ṣé mi ò fi hàn yín rí? Let me show you. For those of you that are watching me tonight, 8:24, let me show you. You all don't even know what is on ground for Ìyábọ̀. You all don't even know. Mo ń bọ̀. Kíní yẹn dà o? Ṣé mo máa rí ṣá? Ó yẹ kí n rí. Let me show you this. Ọmọ Ìyábọ̀ Òjó gan á ṣẹ̀wọ̀n. Come and read this now. Mo ti fi hàn yín rí, ẹ jẹ́ n fi hàn yín. See, ṣé ọmọ Ìyábọ̀ Òjó kọ́ rèé? The other city you want to sue, sue who? Lè má o clown. The cases you have in court for the boys catalog. Ṣe rí i pé owó Mohbad tún lọmọ Ìyábọ̀ Òjó ń jà sí ń bí, tí Naira Marley dẹ̀ ní ẹ̀rí lọ́wọ́ against the allegation yìí and unpaid royalty. Ṣe rí wípé àti Ìyábọ̀ Òjó àti àwọn ọmọ ẹ̀, it is all about royalty. Tẹ́ ẹ bá wá wo write up yìí dáadáa, ẹ mọ̀ wípé àfàìmọ̀ kó má jẹ́ pé royalty ló pa Mohbad. Ẹ mọ̀ pé ikú ọmọ yẹn lọ́wọ́ nú sí. Have you finished that one? Ẹ̀rí pọ́ńbè lọ́wọ́ Naira Marley. Ó ní, "You want to sue who when they are legit video?" Ọmọ Ìyábọ̀ Òjó confirm pé they are legit videos.
And evidence of you and your gang steady bullying that young man before he died. Dey play. Nigerians, you all amaze me sha, but like you all say, no celebrity would have put their safety, career, kids on the line to fight for justice. Ó rí pé Ìyábọ̀ Òjó gan mọ̀ pàtó ọmọ òun àti career òun, òun lọ́mọ ẹ sọ yìí ló fi sí line láti máa fi òkú ọmọ lọ́mọ gba donation. I will post this thing, go and read about it. Àti Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ àlẹ́jà àwọn èèyàn sí now. Wèrè lẹ́pẹ̀ wá lérò pé mi mọ nǹkan tí mò ń ṣe sí now. Jẹ́ wo wèrè kan bẹ̀ sí òun rèé. Is the audacity you want to sue who? Sue who? Lama Okloni, the cases you have in court for the boys' catalog and unpaid royalty, have you finished that one? You want to sue who when they are legit videos? She confirmed there are legit videos and evidence of you and your gang steady bullying the young man before he died. They play ogun now. What do you mean? Ó dàbí pé ẹ̀yin tẹ́ ẹ wà lórí bíbẹ̀ ẹ ti ya wèrè. Ẹ mọ ogun tí Ìyábọ̀ Òjó fi sí rẹ̀ lẹ́sẹ̀. Ẹ mọ àti Ìyábọ̀ àtọmọ ẹ, ẹ mọ ohun tó ti kọwọ́ bọ̀. She wrote clowns. If anybody take anybody to court because of you, present all she does for other people. At least kò síbi tí ò ti sẹ́rí fún Ìyábọ̀ Òjó. So ṣé Priscilla ló fẹ́ lọ sue, àbí Ìyábọ̀ Òjó ló fẹ́ sue, àbí ta ni Ìyábọ̀ Òjó fẹ́ sue? Do you know how many things we have? A lot of things wà tá àti ẹ̀ play rárá. Ẹ rí i pé mi ò mo ti kà á délẹ̀ rí, mi ìfẹ́ kà á tán. Ó confirm pé dára ó ní there are videos àti Ìyábọ̀ àtàwọn ọmọ ẹ̀ tó máa mọ sàárì ẹ̀ ni wọ́n jọ ń ṣe aburú fún àwọn ọmọ ọlọ́mọ. Okay, where are the legit videos? Ìyábọ̀ Òjó fẹnu ara ẹ̀ confess wípé ọmọ òun ló ń fún òun ní information. So ta ló ń process Gistlover? So Ìyábọ̀ Òjó yẹn ló máa lóun fẹ́ ṣe legal team. Ẹ má ẹ̀yin kan wà tẹ́ pé Ọlọ́run tẹ̀ ní jẹ́ kí n fi yín ṣọ̀rẹ́. Ẹ má tó ṣé ẹ rò pé nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe, Ìyábọ̀ Òjó á wọ kóòtù, á wá jáde freely? Ìyábọ̀ Òjó máa wọ kóòtù, ilé ẹjọ́ á rí gbogbo ohun tó ti ṣe, gbogbo fídíò tó ti ṣe, gbogbo ibi tó ti lọ involve ara ẹ̀. Ẹ dúró, ẹ̀yin èèyàn ẹ̀. So tí Ìyábọ̀ Òjó bá ti update, ó dá case mélòó ló lórí burúkú ẹ̀ wí nìyí? Case mélòó lórí burúkú Ìyábọ̀ Òjó wí nìyí? Ká tiẹ̀ sọ pé Ìyábọ̀ Òjó ti ṣorí burúkú, I expect the daughter to stay away. Imagine, jẹ́jẹ́ jẹ́jẹ́ làwọn èèyàn máa jókòó, Ìyábọ̀ Òjó ló máa lọ kẹnu bọ̀. Kán má ṣe pé fún Priscilla. Ṣé Priscilla ò subject ikú Rakimu láìṣe àwọn ọmọ títí wa, kò subject wọn sí bully? Àbíṣẹ́nu ṣó kò gbé ọmọ ìṣanwọ́ fún, kò kúnlẹ̀ lórí live chat? A ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà Ìyábọ̀ Òjó máa sọ ọmọ nù, ọ̀run máa há lẹ́tà ikú òjijì lé yín lọ́wọ́ lórí àwọn ọmọ yín láìpẹ́ ọjọ́ wọn. You don't get when ẹnu ìṣó gave omi ìṣanwọ́ to òkú àbókí. We have all the comments now. Àti Ìyábọ̀ àtọmọ ẹ̀ ló máa rojọ́ connection wọn náà pẹ̀lẹ́nu ìṣó náà. Ṣé ẹ ṣí èrè ni? Ṣé ẹ rò pé èèyàn kankan máa dédé jáde máa sọ̀rọ̀, máa ṣépè padà?
Àwọn èpè tó ń ṣẹ́ fún ikú Rakimu tí Ìyábọ̀ Òjó máa mọ sàárè ẹ̀, àbí ṣọ́ ń ṣàdúrà fún wa lọ́ndà comment section? Káti ẹ̀ sọ pé lórí burúkú ní Ìyábọ̀ Òjó ti ṣòfò ẹ̀mí. Nígbà tí Ìyábọ̀ Òjó wá position ẹnu ìṣó pé kó wá gbómi ìṣanwọ́ fún ikú gbóná Priscilla, ó yẹ kí Priscilla sọ pé, "No, don't do that. It will cause controversial, not because of yourself but because of the children, and this marriage or this relationship may lead to marriage. We don't want something that ó máa hurt wa down." Gbogbo yín kàn ranjú òfò kalẹ̀ ni. Àwa tá a ní case mú material pamọ́. Àwa tá a ní case àmú gbogbo evidence wa pamọ́. Ẹ̀yin lẹ́kàn ń wòran, ẹ̀ wòran bí ẹ̀yin lẹ́ ń gbọ́kadà kiri bí Ìyábọ̀ Òjó. Àwa mú gbogbo material wa pamọ́. Ọmọ Ìyábọ̀ Òjó ò lè sọ fún wa pé òun ò mẹ́nu ìṣó náà, kò lè sọ fún wa pé òun ò mẹ́nu ìṣó. Ṣe bọ́n jọ ń gbélé ni? Gbogbo ìgbà tán dẹ̀ ń play voice wa, tán ń bully àwọn ọmọ wa, ṣe bí lè Ìyábọ̀ Òjó pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́nu ìṣó ń gbé? Abẹ́rò pé case ẹnu ìṣó ti lọ. Dey play, dey play. Ẹ̀ẹ̀mẹ̀pẹ̀ tí Ẹsábọ̀dù ṣẹ́ fún DJ Splash tó ń gbèjà Ìyábọ̀. Sọ ọmọ Ìyábọ̀ Òjó ló free àbí? I'm teaching you something here. Tí ìyá ẹ bá ń hùwà kan tó bá mọ̀ pé ó lè hinder wá, ó lè hinder so many things fún yín, caution your mother. Aboki ẹnu ìṣó, Aboki Abirun is being cancelled already. Yes, ẹnu ìṣó bu omi ìṣọwọ́ fún ọmọ tí kò tó ẹ̀hẹ́. Kí ni comment section yẹn nígbà tí ẹnu ìṣó lọ bu omi ìṣanwọ́ fún ikú àìtọ́jọ́ Priscilla? People were cursing our enemies' children, yes or no? Ẹ tá bá provide video yẹn ní kóòtù, adájọ́ á ní Ìyábọ̀ Òjó ó ṣe dáadáa, máa lọ. Àbá ní ọmọ Ìyábọ̀ o, ṣe èrò pa akọ̀yà wèrè ni? Tí ìyá bá ṣẹ̀ wá, tí ò bá dọ́dọ̀ ọmọ, àní dọ́dọ̀ ọmọ. Tí ìyá bá ti ṣẹ̀ tó dọ́dọ̀ ọmọ, a máa dọ́dọ̀ ọmọ ẹ̀. Hmm? You abẹ́ ti gbàgbé. Ẹ̀yin mélòó lẹ rí fídíò yẹn níbi tẹnu ìṣó ti bomi ìṣanwọ́ lọ fún ikú àìtọ́jọ́ Priscilla, ìyẹn ìyá ikú àìtọ́jọ́ Rakim? You saw it now. Kí ló sún Ìyábọ̀ Òjó dé gbogbo òṣì yẹn? Kí ló sún dé gbogbo orí burúkú? Kí ló ń wá kiri toró fẹ́ cover ikú Mohbad by all means? Gbogbo àwọn evidences Ìyábọ̀ Òjó, gbogbo àwọn nǹkan tí Ìyábọ̀ Òjó fẹnu sọ tí Gistlover náà repeat, for the fact that Ìyábọ̀ Òjó go live lọ́ndà Gistlover, ó dẹ̀ rí sí ẹ̀ Gistlover làkàsọ̀rọ̀ ni. Mojos close one, olórí burúkú ní Ìyábọ̀ ń wá donation. Ẹ rí i pé nígbà tó sọ pé òun fẹ́ wá Nàìjíríà ló bẹ̀rẹ̀ wèrè padà, ó nídìí owó. Ẹ jẹ́ máa gbádùn o. Farida bọ́ síbí.
Lóríṣiríṣi ògbélé ta gbà lọ́wọ́ babaláwo ni o. Babaláwo ibi tí àbúrò mi mú ẹ lọ.
Ok, so ẹ tún lọ lé babaláwo. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó ní ọ lóríṣiríṣi ògbélé ta gbà lọ́wọ́ babaláwo ni o. Babaláwo ibi tí àbúrò mi mú ẹ lọ.
Ṣé ilé babaláwo yẹn ló bẹ́ẹ̀ ṣe òkú ọmọ òkókó yẹn sábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀? Video when Jimoh first came Naija, when they talk say dem do birthday, di aha aha, àṣìṣe ti bá already. Aha, ẹ mọ̀ pé gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ń fún wa, ẹ mọ̀ pé evidence ni. Ẹ mọ̀ pé evidence gbogbo nǹkan tó ń fún wa. Mi ò tiẹ̀ rí o, I was surprised. Mama Nura, tẹ́ ẹ rí kẹ̀, ẹ rí kẹ̀, wọ́n ṣẹ́ dende èpè fún ikú àìtọ́jọ́ Rakimu. Ah. Ìyábọ̀ donation and choosing blackmailing as a job, and all her family knew about it. Agbo from 30 kini. Àṣìṣe ti bọ̀ already. Who see them want to cancel for Naira Marley? Ẹ máa gbọ́. Ibo ló lọ lọ jàre.
Ògbélé ta gbà lọ́wọ́ babaláwo ni o.
Babaláwo ibi tí àbúrò mi mú ẹ lọ.
Iṣẹ́ àbúrò ẹ̀ tó ń ṣàmúrọ̀bà, àbúrò ẹ̀ tó máa lọ rent bọ́ wá fún ẹ, ẹ máa lọ fi ń rob lórí Third Mainland Bridge, lórí ẹkùn prison. Ó lọ 36 states nítorí oko. Ìwọ tí bọ̀rá lè ò lè mú kó ọkùnrin lé. Olórí burúkú ni ẹ, Farida amúrọ̀bà. Farida wáyé má ṣeré ṣó yẹn ẹ̀ ń ta ẹ̀. Mi ì tí ì rí tiwó fídíò ẹ̀ yapa bí ń gbọ́.
Wọ́n ní gbogbo nǹkan tí mo rà kí okó yìí kó lè ṣiṣẹ́ lélẹ̀. Ìgbà tó dẹ̀ di pé kò ṣiṣẹ́.
Ẹ̀yin èèyàn, jọ, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ torí Ọlọ́run, kí okó lè ṣiṣẹ́. Olórí burúkú, òbú ẹlẹ́wọ̀n, ó tún lọ mọ́ ẹlẹ́wọ̀n nínú ọgbà ẹ̀wọ̀n, ó tún làlùyọ, ó tún fail. Aha, Desire, I saw the video, eh? The comment section was terrible. Aha, olórí burúkú Ìyábọ̀ Òjó tó máa mọ sàárì àwọn ọmọ àtọmọ ọmọ ẹ̀, wọ́n wá sọ̀rọ̀ nípa grandchild òun. Ìyẹn ikú àìtọ́jọ́, ikú rèwerèwe Rakimu. Ìyábọ̀ and her daughter planned Mohbad case with her personal vendetta. She is the one calling, abi? Person wey get case no dey announce legal team and court. Mi ní wẹ́ẹ̀tì o, Ebony Fatima. Owó ló ń wà, wọ́n á lè wọ DMN ẹni àmọ́ tẹ́ bá fẹ́. Àwọn tó ti tàjò gbé sájò, àwọn ẹgbẹ́ yín ń kọ́lé, wọ́n ń ralẹ̀, àwọn ẹgbẹ́ yín ra wọ́n ní kà ẹ. Farida ìyẹn ti kú, Farida ti kú, ẹni tí ò bímọ, ayé Farida ti bàjẹ́. Farida olókùn ọmọ òkókó lábẹ́ bẹ́ẹ̀dì kọ́ ẹ. Ìyábọ̀, stay on your lane.
Tó dẹ̀ ti kú, kí ló tún fẹ́ kí n ṣe? Kí n jókòó sí i? Èrè marriage nìyẹn.
Èrè márèjì kọ́, èrè pé o lógo, èrè pé kádàrá ẹ ti bàjẹ́, o ti fail nínú ayé ni, èrè pé o ò lè bímọ tó máa fi jáde láyé, èrè pé àwọn ọmọ tó lọ rà nú àpò ló máa ṣekú pa ẹ́, èrè wípé o ti ṣèkà jù, o ti fi lé ọmọ ẹ, o ti fi ṣe pàṣípààrọ̀. Ṣìdíwọ́n Ìyábọ̀ Òjó àti Dọ̀kásí lórí burúkú mọ̀ làwọn méjèèjì.
Wọ́n sọ tó o ní o fẹ́ máa ràrà bó fún mi, ó ń pẹ́. Kó tó bá wẹ̀ kó lọ sọ wọlé mọ́ basket la máa kó ògùn ẹ̀sìn lélẹ̀.
Basket lẹ fi ń kó oògùn alẹ́kó, oògùn alẹ́kó tí ò mọ́kó lè dáwọn ọ̀nà oògùn alẹ́kó, òbò tí ò lè gbé irun ọkùnrin, òbò tí ò lè gbé irun ẹpọ̀n ọkùnrin dúró, dáwọn ọ̀nà òbò. They are all shameless folks. Oko ti di rọ́bà. Èmi ibi lẹ máa wà, ẹ máa exchange credibility yín bí ayé ò ní gbọ́ yín mọ́.
Ìdán basket.
Ìyẹn oògùn alẹ́kó, wọ́n dẹ̀ ti da oríṣiríṣi sí mi. Ok, eléyìí lẹ fún wa. Ok, ibi tí ìyàwó ẹ̀ ti sọ pé ìta ló kú sí. Ok, òun rè. Ok.
Mohbad died inside the house. So even if there was a camera outside, how did the, with the camera outside turn in 360 degree now, zoom into the house to see what happened in the house?
Olè amúrọ̀bà, olòṣì, olòṣì amúrọ̀bà, olè ẹgbẹ́ erí. Àwọn ọmọ ẹ, ó gba àwọn ọmọ ẹ ti ṣòfò lójú ẹ̀mí ẹ̀, wọ́n ti dòkú. Ẹ wò lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ, olè, olè. Ó dẹ̀ ń gba owó, ń gba donation, ó fi donation yẹn, ó ń pack ẹ̀. Ẹ rò pé òun àtọmọ ò ti jọ plan wedding yẹn? Ẹ rò pé tí Mohbad ò bá kú, Ìyábọ̀ Òjó arówó ṣe wedding? Ó tún gba bára.